Glass yẹn. Sọ fún ìyá kó lọ tó kò bá ti parí ẹ̀. Lè gbé láì.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀. Mo kí yín níbikíbi tẹ́ ẹ ti ń wò mí. We are back. Ah, mi ò lè sọ iye ìpè tí mo gbà, mi ò lè sọ iye text messages tí mo rí lórí ọ̀rọ̀ Timothy, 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 pé kí ló ń ṣẹlẹ̀, àwọn ò gbọ́ nǹkan kan mọ́, ẹ gbọ́ nǹkan kan mọ́. Kò sí wàhálà, kò sí problem kankan. Ẹ lè gbọ́ nǹkan kan mọ́ lọ títí torí pé nǹkan kan ò ṣẹlẹ̀ mọ́ lọ títí. Number one nìyẹn o. Kò wá ṣe pé nǹkan kan ò ṣẹlẹ̀ lọ títí bọ̀, nítorí pé a jọ ń sọ́ra wa sáàfù. Àwọn fẹ́ ká sọ̀rọ̀ kán lè sọ wípé à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílé ẹjọ́. Àwa náà fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n àwa ń sọ ohun tó wà nílé ẹjọ́. Àwọn ń take action, àwa náà ń take action. Àwọn ń sáré sọ̀tún sósì, àwa náà dúró lórí ilé wa. Àwa ò gbàgbé wípé tá a bá sọ̀rọ̀, ó lè ṣàkóbá fún ẹjọ́ tó ń lọ lọ́wọ́ nílé ẹjọ́. Àwọn náà gbàgbé pé táwọn bá dákẹ́, àtìmọ́ táwọn wà yẹn, àwọn lè gbàbẹ̀ dé ibi tí àwọn ò rò tì. Oríyọmí Hamzat lórúkọ mi. Mo kí í káàbọ̀ lórí ọ̀rọ̀ Timothy tá a ti ń bá bọ̀ látijọ́ yìí. So far so good. A ti brief yín lóríṣiríṣi àwọn tó ṣẹlẹ̀. Lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a ti sọ fún yín ni pé ìkan nínú àwọn ọmọ mi tó lọ bá mi cover story yìí, òun àti ìkan nínú àwọn reporter tó náà cover story yìí láti BBC, ọmọ tó ń cover fún BBC bí ọmọ náà ló jẹ́ fún mi. Ọlọ́run wá ní kóun àti kan nínú àwọn ọmọ mi kan jọra wọn gan-an. Then fortunately for OriyomiHamzat.com and fortunately for BBC Yorùbá as well, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò jẹ́ kí èròǹgbà wọn jọ. Mo sọ fún yín pé wọ́n máa ń load bọ́ọ̀sì wá ni bí ìgbà tí àwọn ọmọ tọ́ọ̀gì lọ síbi tẹ́ ti lọ ṣòṣèlú. Wọ́n dẹ̀ máa ń tọ́ wa lóríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n nítorí pé àbá tí wọ́n wá, ọ̀gá àwọn tọ́nà wọn ń ṣẹ́ làwa bá tiẹ̀ wá. Justice lórí ikú tó pa Timothy làwa bá wà, wò bá tiwọn wá. Kò jẹ́ káwa ó ta sí wọn, ó jẹ́ káwa máa ṣe tiwa lọ. Mo rántí pé èyí tá a lọ ká tó lọ sí èyí tá a lọ gbẹ̀yìn yìí àbí ìkẹta sí i, nígbà tá a parí, ìkan nínú àwọn boys mi tá a jọ lọ cover, wọn ní choice, wọn lérè mi gbogbo gbà mọ́, wọn ní choice. Ọmọ yẹn àti ọmọ tó wá lórúkọ BBC yẹn, wọ́n jọra wọn gan. Àwa ti kúrò ńbẹ̀, BBC correspondent ni wọ́n face. Wọ́n trace ọmọ yẹn débi tó ti fẹ́ sùn. Díẹ̀ ló kù kán gbẹ̀mí ọmọ yẹn. Ọlọ́run fún wọn ṣe, ṣùgbọ́n ọmọ yẹn ò lè sùn Òṣogbo mọ́ lọ́jọ́ yẹn, wọ́n láti padà wá bá síbàdàn torí pé matter yẹn tún máa wáyé lọ́jọ́ kejì, ó yẹ kó sùn ni. BBC láti replace ọmọ yẹn with another person. Wọ́n withdraw assignment yẹn from him, wọ́n replace ẹ̀ with another person tí ó ṣeé ṣe kán má dá mọ̀. My question is, kí ló dé tó ń ṣe báyìí? Ẹjọ́ ti wà nílé ẹjọ́, kí ló dé tó ń yọ wá lẹ́nu? Iṣẹ́ tiwa ní láti cover nǹkan tó ń ṣẹlẹ̀, tí yín ni láti wá sọ tí wọ́n lẹ́ ṣe, bóyá ṣe àbẹ́ ṣe. Tí adájọ́ ni láti listen. Tí lọ́ọ̀yà yín tẹ́ kó wá, àwọn SAN bíi mẹ́fà méje tẹ́ kó wá, ẹni láti dìde láti defend yín, láti sọ̀rọ̀ dòtítọ́. Tí alọ́ọ̀yà tiwa ni láti bi yín léèrè béèrè. Kó tó di àkókò yìí, mo ti fẹ́ sọ̀rọ̀ tínú. Kí ló ṣẹlẹ̀? Àwọn agbẹjọ́rò wọn tí wọ́n jẹ́ SAN, gbogbo ìgbà ni wọ́n ń pọ̀ ọ̀rọ̀ jáde lẹ́nu àwọn èèyàn wa, bíi kọ́lọ́pàá kó sojú ẹ̀ ó sì wí, bíi kí Gbadé ó sì sọ, bíi kíyàwó Gbadé sọ nǹkan míì, bíi kọ́rọ̀ dàrú kí wọ́n gba abẹ̀kan mú wọn. Ọlọ́run fún wọn ṣe. Bí kí dókítọ̀ tó wá kó sọ nǹkan míì yàtọ̀ sí tó ti wà ńlẹ̀. Ọlọ́run fún wọn ṣe láti mú ọ̀rọ̀ jáde lẹ́nu wọn, Láti assume pé n tó fẹ́ sọ nìyí, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe. Lẹ́yìn gbogbo eléyìí, ẹ̀rù wá ń bè mí pé kí ló dé? Prosecutor, ẹni tó ń ṣiṣẹ́ fún ìjọba, nǹkan tó lè ṣe ò tó nǹkan tí ẹni kó ṣèwọ̀n tó lè ṣe kó dẹ̀ mọ́ lọ. Ó wá o, iṣẹ́ ìjọba ló ń ṣe náà. Èwo ni tí ò bá jẹ́ pé prosecutor wa gan jọmọlúàbí sẹ́ńtì fi 50 million, 100 million ń bẹ àwọn ẹbí gba ẹbí Timothy? Èló ni ò lè fún prosecutor tí turning point ó dé bá yẹ ẹni ẹlẹ́ni tó náà mọ bá láìpẹ́ lọ? But we thank God for that prosecutor tó gbé ẹjọ́ yẹn kalẹ̀. Ó ti ṣègbìyànjú, ó ti ń tó lè ṣe. Kò ń ṣe sáà náà. Ìyálà ìyá prosecutor ni àwọn lọ́ọ̀yà tí Adédoyin kó wà. Kí ló fẹ́ sọ? Ẹkùn sọ̀rọ̀, ajá ò gbọ́dọ̀ gbìn ní àwọn lọ́ọ̀yà tó jẹ́ pé àwọn tó da adájọ́ lónìí, tó jẹ́ pé àwọn ni wọ́n ṣe interview fún náà, ṣe screening fún wọn mọ́ wọn. Ẹkùn sọ̀rọ̀, ajá ò gbọ́dọ̀ gbìn. Èyí tó wá láti Àbújá ní ká sọ ni àbí èyí tó wá láti ilẹ̀ Yorùbá ń bí? Àwọn agbẹjọ́rò tí wọ́n tó gbangba sùn lọ́yẹ́, tó yẹ pé báwọn èèyàn bá dáràn tán, agbẹjọ́rò tó kójú òṣùwọ̀n tí ó sọ̀rọ̀ dòótọ́ náà máa ń wá káàkiri. A dúpẹ́ fọlọ́run. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n present no case to answer fún Adédoyin àtàwọn èèyàn rẹ̀ pé wọ́n lẹ́jọ́ jẹ́ rádaràda ní gbogbo tá à ń sọ láti jọ yìí. Tí ẹjọ́ yẹn bá wọlé, kò sọ̀rọ̀ mọ́, kò sí case mọ́, case kú bẹ́ẹ̀ nìyẹn. Là ń wo adájọ́ pé nǹkan bá dá náà ní kí láwàá ṣe báyìí. Nígbà jẹ́ pé kọ́lọ́hún tó tẹ́jọ́ mi ìdá ọ̀dọ̀run, adájọ́ at the end of the day, ó ní wọ́n lẹ́jọ́ jẹ́, no case to answer, ó yí dànù. Àwọn náà try rẹ̀ nínú ẹ̀rí mi ládùúgbò gbogbo tá à ń sọ ìkéyàn ní no case to answer wọ́n, adájọ́ yí dànù. Thank God for that. Gbogbo ayé lẹ́rú tí ń ba èmi pé gbogbo òbéèrè ni wọ́n ń bi àwọn gbadé yìí. Ta ni ó bá wa bi àwọn Adédoyin léèrè ọ̀rọ̀? Ta ni ó béèrè ibi tí Abdulrahim ọmọ Adédoyin wà báyìí? Ta ni ó bá wa wá Abdulrahim ọmọ Adédoyin kan tí wọ́n sọ pé bí báyìí ló wà o, tí ó wàá sọ bí ọ̀rọ̀ yìí ṣe kan bàbá rẹ̀? Ta ni ó fi ọ̀rọ̀ kọ́ àwọn secretary, àwọn receptionist tó ń gba 200,000 salary? Ta ni ó fi ọ̀rọ̀ pọ́ wọn lẹ́nu wò tí wọ́n ó fi jẹ́wọ́ pé lágbájá báyìí lọ́rán wa, tàmẹ̀dò lọ́rán wa? Ta ni ó bá wọn sọ̀rọ̀ tí wọ́n ó fi sọ òdodo? Wọ́n fẹ́ wọ́n kọ̀, àwa náà nídìí agbẹjọ́rò bíi tiwọn, bí àwọn tí Adédoyin kó wá, bí wọn ò tiẹ̀ pọ̀. Ṣé ẹ gbàgbé pé torí ẹ̀ lẹ fi dáwó jọ ₦70 million tá a lọ gbé fún bàbá wa Fẹ́mi Fálànà, tí wọ́n láwọn ò gbowó, àwọn ò ṣe lọ́fẹ̀ẹ́, tí gbogbo ọmọ Nàìjíríà ń dúpẹ́ lọ́wọ́ wọn, tẹ́ ń ṣàdúrà fún wọn, tẹnu tiwa náà sì gbófo? Wọn ò pé kí ló ṣẹlẹ̀ káàrí bàbá wa Fẹ́mi Fálànà bọ́ lódodo. Gbogbo ìgbà ni wọ́n ràn yẹn wá. Nígbà mo wà ń kékeré ní ìgbàgbé Fiat yẹn jọ tí mo ti lọ Àbújá, tí ó sì jẹ́ ń gbàgbé. Nígbà mo wà ń kékeré, tá a wà ń lọ school, tá a máa ń lọ ròkò, mọ́tò méjì ló wà ń gbà náà tó jẹ́ tírélà, Ìfẹ́kò àti Fiat. Ìfẹ́kò àti Fiat ń lágbára débi pé bókè ti wulẹ̀ ọ̀gá tó yóò gùn, ìbáwá mọ́ mi ṣúṣú yóò gùn tán, ó sì strong ju Ìfẹ́kò lọ. Lẹ́yìn ọ̀rẹ́ yìí làwọn DAF tó dé ló tó dé ló tó dé. Fiat ń iná jẹ́ ìrántí Fiat tẹ́ ni wọ́n gbà. Mo dẹ̀ ṣe investigation pé kí náà pè Fiat, bó o ní agbẹjọ́rò tiwa náà ti wọlé tí ó béèrè nǹkan kan, oríṣiríṣi ìbéèrè, agbẹjọ́rò wa tí ó mọ béèrè lọ́dọ̀ àwọn ọlọ́pàá nípa call log tẹ́ tí ń béèrè tẹ́lẹ̀, nípa oríṣiríṣi ìbéèrè, tẹ́jọ́ yìí ó gùn débi pé a lè lọ sí àwọn telecommunication company tí wọ́n sọ fún wa ẹni ó pè wọlé, ẹni ó gbé, bí wọ́n ṣe ṣe gbogbo tí wọ́n ṣe, àwọn fingerprint tí wọ́n fi fún wa ní gbogbo result àwọn kìíní tí agbẹjọ́rò wa ó fi béèrè àwọn nǹkan kan tí wọ́n kàn gbé kalẹ̀ tí ò yé wa. Tọ́rọ̀ pọ̀lọpọ̀ àwọn document ni wọ́n gbé wọ court, tí wọ́n kàn pé "This is the document", tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n ń lọ, tí ọ̀sẹ̀ tó scrutinize ẹ̀ lọ títí. Bóun á sì ra agbẹjọ́rò tiwa tí ó ṣe yẹn náà? Bóun agbẹjọ́rò tiwa náà ṣe dúró níwájú Adédoyin tó náà mọ̀ pé orí yẹn tó dúró níwájú òun bẹ́kùn bá sọ̀rọ̀ àjọ gbọ́dọ̀ gbin? Bóun àwọn agbẹjọ́rò tí wọ́n ti dògúnná gbòǹgbò tí Adédoyin gbà, àwọn náà fi ra kẹgbẹ́ wọn ní kóòtù tí wọ́n fi rí i pé yes, Bámọ̀tẹ́kùn bá yọ tó fìrù yọ ẹkùn, àwọn méjèèjì wọ́n fìrù yọra wọn ni. Bámọ̀tẹ́kùn bá ṣe kòǹgẹ́ ẹkùn, wọ́n fìrù yọra wọn ni. Tẹ́nìkan kò ní take right on another person, tí ẹnìkan kò ní take advantage lórí ẹnìkan, tí adájọ́ yìí náà tọkàn rẹ̀ ó balẹ̀ pé ó yá, ẹ máa argue, I will base my judgment on your argument. Ẹ argue. Tí pressure ó kúrò lọ́rùn adájọ́, tí adájọ́ ò ní yé mọ́ sá kiri bí ẹni tí ọ̀sẹ́jọ́ rí, tí wọn ò ní fẹ́ hàn yá ó yà lé mọ̀. Èrè sọ jù bá lọ tèmi, èrè sọ jù bá lọ. Àwọn tó yé ó ti yé wọn. A nídìí agbẹjọ́rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n àrí bàbá Fẹ́mi Fálànà, àrí wọn court. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú fiat? Àṣẹ bó ṣe ń lọ ni bàbá yìí ń tẹ̀lé. At the end of the day, bàbá kọ lẹ́tà sí Ministry of Justice, Ọ̀ṣun State. Wọ́n dẹ̀ request fún fiat. Ẹbí family Gbadé, wọ́n gbọ́dọ̀ kọ lẹ́tà wípé àwọn fẹ́ bẹ́ẹ̀. Family Gbadé ti kọ lẹ́tà, a dẹ̀ ti lọ submit lẹ́tà lọ́jọ́ Tuesday tó kọjá yìí. Ọ̀ṣun State Ministry of Justice dẹ̀ ti stamp ẹ̀ pé àwọn gba lẹ́tà wa wọlé. The next thing ni mo sọ pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ibi tá a wá dé dúró nì, on the 25 nínú oṣù tá a wà yìí, iná padà sí kóòtù o. On the 25 nínú oṣù tá a wà yìí, iná padà sí kóòtù. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ẹ bá wa pé Adégbóyèga Oyètọ́lá, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n láwọn ni wọ́n sign tí wọ́n fi release, tí wọ́n fi allow bàbá Fẹ́mi Fálànà láti wá sílé ẹjọ́ wá represent family Gbadé, family Timothy. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí Facebook, mo ti kọ síbẹ̀. Lórí YouTube náà, mo ti kọ síbẹ̀. Please, Governor Gbóyèga Oyètọ́lá, Executive Governor of Osun State, please help us on this matter. All we want is nothing but justice. Àwọn èèyàn sọ wípé máa yí mọ̀ yín. Adégbóyèga Oyètọ́lá, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn èèyàn sọ wípé ẹ̀yin àtàdédọ̀yìn ẹ̀ tilẹ̀ pọ̀. Àwọn èèyàn sọ wípé ẹjọ́ ń jẹ ẹjọ́ mu ni. Àwọn èèyàn lẹ́ẹ̀ni sign ẹ̀. Èmi nírọ́ ni èèyàn ní ifá ṣébi iná lẹ́sẹ̀ lẹ́ẹ̀kejì. Governor Adégbóyèga Oyètọ́lá, onírúurú ni wọ́n fi ṣegún, àrà mẹ́rìírí yọ̀ ni wọ́n fi ṣe lékèlèké, mẹ́rìírí epo pupa ni wọ́n fi ṣe ẹyẹ àkàlà. Mo bi wọ́n léèrè, mo nítorí kíni? Wọ́n nítorí ìjà òrìṣà. Mo wá ní ṣé ọ̀ràn yẹn ní ká jẹyẹ ni? Ẹ ṣe já fẹyẹ burúkú lẹ̀kọ́ mọ́ bá tiẹ̀ lọ. Gómìnà Adégbóyèga Oyètọ́lá, owó yẹn yé yín torí ẹ̀yin sọmọdé nú ayé, ẹ̀yin náà kéré nínú ìrìn àjò, ó sì yé mi àti yín. Lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ mọ́ torí ọ̀rẹ́ kan kẹ́ ẹ fi ṣe ẹgbàágbèje ọ̀rẹ́ o. Sacrifice this matter, embrace justice, sign the needed paper, allow Barrister Mr. Femi Falana to come on this matter on the 25th of this month. Gbogbo òrètí ọmọ Nàìjíríà tó ń béèrè justice lórí ọ̀rọ̀ Timothy, àti gbálé àti gbáta àkìtàn tá a fẹ́ darí ẹ̀ sí báyìí lọ́dọ̀ Adégbóyèga Oyètọ́lá, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àti bọ́jú àti bọ́nu àgbọ̀n ìsàlẹ̀ tá a fẹ́ darí ẹ̀ sí, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Adégbóyèga Oyètọ́lá. I am very sure, I trust you. You will not sacrifice the life of Timothy Olúwadámiláre Adégòkè for your political ambition. You will not sacrifice the life of Timothy Olúwadámiláre Adégòkè for the comradeship and for the friendship matter. I trust you. You will do the needful.
But mi ò fẹ́ kó jẹ́ lẹ́yìn on the 25. On the 25th of this month, Mr. Fẹ́mi Fálànà ńlá wa fẹ́ tẹ̀lé wọ ilé ẹjọ́, Court 1, High Court 1 lọ́sọ̀gbọ̀. Mr. Fẹ́mi Fálànà yóò ṣáájú báyìí, èmi Oríyọmí Hamzat ó tẹ̀lé, àwọn gbadé àjọdébẹ̀ ni, àtàwọn tó nífẹ̀ẹ́ òdodo tí wọ́n fẹ́ justice. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mọ sí ààrẹ, ẹ mọ jọ́rẹ̀ yìí, ẹjọ́ dé ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹjọ́ dọ́dọ̀ gómìnà. Ẹ rí i pé èèyàn rẹ ni gómìnà yẹn, èèyàn dáadáa ni. Ìtú jẹ́ kí n máa ṣeré kí o ṣe torí Adégbóyèga Oyètọ́lá o, kì í ṣe torí yín gangan o, torí àwọn tí wọ́n lè má jẹ́ kí file yẹn dọ́dọ̀ yín. Please call for the file. Fẹ́mi Fálànà ti kọ lẹ́tà, family Timothy àwọn náà ti kọ lẹ́tà. A dẹ̀ ti béèrè pé lẹ́yìn gbogbo tí wọ́n ṣe yìí, kí ló kù? Wọ́n ní kẹ́yìn sign rẹ̀ ló kù. Please call for your commissioner for justice, call for your attorney general fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Ask for this letter and append your signature. Let this matter see the light of the day. Please, we are begging you. Ẹ pè wọ́n, ìwé wa ti wà lọ́dọ̀ wọn o. Ẹ pè wọ́n, ìwé wa ti wà lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ ẹ tètè sign ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ooo, oṣoolé, àjẹ́lé, lẹ́bọ̀lóògùn, wòlíì, àáfàá, aláwìroko, aláwìrodò, ọwọ́ Oyètọ́lá ní case Timothy wà báyìí o. Mo sì mọ̀ pé yóò sign ìwé fún wa. Tó bá ti sign rẹ̀, kò sọ̀rọ̀. Ẹ tó bá mọ̀ wọ́n, ẹ bá wa pè wọ́n kí wọ́n pe àwọn tó wà ní ẹ̀ka ètò ìdájọ́, Ministry of Justice, kí wọ́n bá wa buwọ́lùwé. Mo sì mọ̀ pé wọ́n ó ṣe é, torí kò sí tí ò lè ṣẹlẹ̀. Àwọn aráabí ti trace ìwé wa débẹ̀ kí file òtún tó sọnù, torí wọ́n mọ̀ wípé àwọn àṣírí kò tú tí Fẹ́mi Fálànà bá wọ kóòtù. Yóò sì wọ kóòtù. Ẹni ọba ní ọmọ wa ni òní dé bá. Bẹ́ẹ̀ ni pèkélé pèkélé orí alọ́ta ìgbébì kan, orí ó yà á lù èdú ẹsẹ̀ olómele ìtólẹ̀. Ẹni ọba ní ọmọ wa ni òní bá. Adégbóyèga Oyètọ́lá, ẹ fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, Ọlọ́run ó jẹ́ ó ṣeé ṣe o. Ètò kàn wá jù báyìí ni pé ẹ bá wa buwọ́lùwé, ẹ bá wa buwọ́lùwé o, kí Fẹ́mi Fálànà fọwọ́ kóòtù lọ́ọ̀dún 25. Ẹ jẹ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn ICAN. Mo ti rí, was it not 3.6 million tẹ́ fún ẹbí Timothy Adégòkè? Ẹ ṣé o, adúpẹ́ o. Àwọn ICAN, wọ́n ti wá present check yẹn. Ẹ̀yin náà ó ṣe é káyìn náà ti máa rí. I appreciate yín, ẹ ṣé gan ni o. Ọlọ́run á dúró tì yín o. Ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ọ́yọ́ kò ní ṣẹlẹ̀ sínú ẹgbẹ́ yín mọ́ o, àti tèmi náà o. Thank you so much. Oríyọmí Hamzat lórúkọ mi. Ní tí mo bá tún gbọ́, mo tún padà bọ̀. Ẹ má bínú kó pẹ́, torí pé mo gbọ́dọ̀ sọ ní tí mo fẹ́ sọ. Ògbó nǹkan gbọ́dọ̀ wá sọ̀rọ̀ láì jẹ́ pọ̀rọ̀ mi gbọ́dọ̀ ní impact. Pẹ̀lú tí mo sọ lẹ́nìí, ẹ ti mọ ibi tí mo rán ọ̀rọ̀ yẹn bẹ́yẹn. Ẹ̀hẹ́n. Iṣẹ́ tí ọ̀rọ̀ yẹn bá jẹ́, àtèmi àtẹ̀yìn náà, ẹ tún bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri. Nígbà tí a bá ti ríwèé gbà wípé fiat ti dé o, Fẹ́mi Fálànà lè wọ kóòtù báyìí o, àtúnjẹ ẹ gbọ́. Wọn ò sì tún sáyìn rẹ̀ náà, àjẹ́ gbọ́. Èyí lòpin ìròyìn náà. Ẹ ṣeun.